Mo kí wa nílé ní gbogbo ibikíbi tí a bá wà, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, lórí ọ̀rọ̀ tó bẹ́ ńlẹ̀ láàrin Aláàfin àti Ọ̀nìrìṣà. Ààrẹ Àmọ̀rúfù sọ wípé àwọn ò wá nílé Ifẹ̀ o. Wọ́n ní bàbá wọn jagun lọ lé Ifẹ̀ ni. Fẹ́ kẹ́ wá gbọ́ gbogbo ẹ̀. Everybody sì sọ̀rọ̀ àwọn. Wọ́n ní Ààrẹ Àmọ̀rúfù ti sọ dé wípé ó ní wọn ò bí Ọ̀rànmíyàn nílé Ifẹ̀. Ẹ̀dẹ̀ ń kí Ààrẹ Òpìtàn ní gbèjégbèjọ ní Ààrẹ Àmọ̀rúfù ń kí Ààrẹ Òpìtàn. Olólùfẹ́ Ààrẹ Òpìtàn la wá. A lè fi prógámù ẹ̀ ṣeré. Ó ti sọ nínú àwọn ìtàn tó ti pa sẹ́yìn pé Ilé Ifẹ̀ náà ti bí Odùduwà, pé Odùduwà dẹ̀ ló bí ọ̀kan bí ọ̀kan bí ló bí Ọ̀rànmíyàn. Ó sọ ń bẹ̀ pé Ilé Ifẹ̀ dẹ̀ náà ti bí wọn, pé Ilé Ifẹ̀ ló ti lọ tó lọ sí Benin, ló tàdí Benin, ló padà sí Ilé Ifẹ̀, ló wá lọ tẹ Ọ̀yọ́ dó. Gbogbo ẹ̀ náà ti sọ. Oríṣiríṣi la wá ń gbọ́ lọ́tùn lósì. Kí ló dé lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí náà? Ẹ̀ ń sọ pé Aláàfin kọjá ẹ̀, Ọ̀ọ̀ni kọjá àyè ẹ̀ ló fìyàn ń joyè. Ẹ sọ pé bàbá Adéyẹmí kú tán ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ń gbóríṣiríṣi jáde. Ṣé ẹ mọ̀ pé Ọ̀ọ̀ni ó respect bàbá Adéyẹmí nítorí ọjọ́ orí? Òun ni ọmọlúwàbí ni, ó ti wà nínú ẹ̀jẹ̀. Òun ló fà á tẹ́ fi ni tó bá fẹ́ kí bàbá yẹn, á dàbí pé ó fẹ́ bá ọ̀fun bákanbákan. Ó jura wọn lọ. Ẹ jẹ́ ká pa yẹn tì. Ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí Ààrẹ Àmọ̀rúfù tó sọ. Fídíò yẹn pọ̀, akọ̀mú mọ́ńbé la múnú ẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́, ohun tá a fẹ́ dá sí làpá wa ò ní ká. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ nǹkan tí Ààrẹ Àmọ̀rúfù sọ. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí káàkiri, káwọn èèyàn kan wá gbọ́ nǹkan tí Ààrẹ Àmọ̀rúfù sọ, ohun tó tẹnu ẹ̀ jáde. Torí pé àwọn tó bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí náà lélẹ̀, àwọn tó fẹ́ lójú lélẹ̀. Ṣùgbọ́n àwọn sọ pé àwọn ará Ilé Ifẹ̀ ló bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀ là ń rí lórí social media, àmọ́ bí gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí ó sọ.
Mo kí àṣẹ ẹ̀dí, kódà mo kí ẹni mọ̀ nǹkan tó ń pè láṣẹ ẹ̀dí, àtọ̀ tí ò tí ì dọmọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wáyé, àtúntún kiri alẹ̀ torí gbogbo abá ṣe wà yìí, àtọ̀ ló ń bá wa gbé. Ní àsìkò yìí, ọ̀rọ̀ ìjà kọ́ o, ọ̀rọ̀ ìtàn níwọ̀nba ni, ọ̀rọ̀ ebú kọ́. Wọ́n kọ́ mi ní ilé ọgbọ́n, mo dàgbà sí inú òye. Àwọn òbí tó kọ́ mi, wọ́n kọ́ mi gidi gan-an. Àwọn òbí tó kọ́ mi nílẹ̀ Yorùbá, wọn ò kọ́ mi ní ẹ̀wà burúkú. Àwọn òbí tó tọ́ mi, wọn ò tọ́ mi bí wọ́n ṣe ń rí yàn fín. Àwọn òbí tó tọ́ mi, wọn ò tọ́ mi bọ́ ṣe ń rí baálẹ̀ fín. Àwọn òbí tó tọ́ mi, wọn ò tọ́ mi bọ́ ṣe ń bú ọba. Mo á fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ gbápò tí kẹ́ jókòó, kẹ́ fi popcorn sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe ní pápápá. Mi ò ní fẹ́ kó pẹ́ jù, nítorí tó bá pẹ́ jù, olúwẹ̀ kéèyàn má bì nílẹ̀ kóòtù òjire. Mo kọ́ ọmọdé, mo ká àgbàlagbà gẹ́gẹ́ bí mo sọ. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi. Àkọ́kọ́ ẹni tí mo máa kọ́kọ́ kí, mo kí bàbá mi ìtàn Yorùbá Lájí Abbas. Mo kí wọn púpọ̀ gan-an. Mo kí Lájí Abbas. Mo kí gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ ti dá sọ̀rọ̀ yìí lọ́tún lọ́sì. Mo káwọn pèdèpèdè tó jẹ́ bí brọ́dà wa náà, bàbá wa Ṣokotí, mo tún kí ẹ̀yin náà torí mi ní bú yín, torí ọ̀rọ̀ ti lọ. Àmọ́ inú mi dùn yín pé bàbá Ṣokotí alágbẹ̀dẹ ọ̀run, àwọn náà ti jáde, wọ́n kúrò ní vicinity àwa tá a jẹ́ ọmọ Ìbàdàn sí Ọ̀yọ́. Wọ́n lọ, wọ́n rí kọjá lọ sí ìlú míì, àwọn náà rí ìtàn. A nídìí láti máa jà lórí ọ̀rọ̀ Ọ̀ọ̀ni àti Aláàfin. Àmọ́ màá sọ tẹnu mi o. Alákọ̀ọ́kọ́ tí máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀, ẹ má bínú o. Àmọ́ mo fẹ́ promise ẹ, tó o bá sì mọ̀ pé o ní Facebook ẹ lò, ẹ comment pẹ̀lú ọgbọ́n orí, ẹ comment pẹ̀lú experience, ẹ má bú èbú. O lè against ọ̀rọ̀ tí mo bá ń sọ, o lè correct ọ̀rọ̀ tí mo bá ń sọ, but má bú mi. Most especially ẹ̀yin ọmọ tó bí ní 80s, 90s and 2000. Ìwọ ọmọ tó bá jẹ́ ọmọ 80s níbí, tó jẹ́ ọmọ 90s níbí, tó dẹ̀ jẹ́ ọmọ 2000 níbí, kọ́kọ́ fi mí díwọ̀n bàbá ẹ àti ìyá ẹ kó o tó bú mi. Kí n fìyẹn síwájú torí mi ní time láti máa respond ẹ kọ̀ọ̀kan. But tó o bá ti fi mí díwọ̀n bàbá àti ìyá tó bí ẹ kó tó bú mi lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, má wò ẹ̀ wá sórí péjì mi torí màá report ẹ débi pé ìwọ̀nba 3 months gan o lè má rí Facebook ẹ lò.
Kódà máa fowó ṣe ni. Mo ti ń já yín sí bọ̀tẹ́ ìfẹ́ mọ̀. Ẹ rò pé àwọn tó máa ń gbé péjì wọn wálẹ̀ yẹn, ẹ rò pé kàn ń gbé péjì wọn wálẹ̀ lásán, ẹ mọ̀ pé wọ́n ń fowó ṣe ni. Má bú mi, bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé òun bá bàbá ẹ sọ̀rọ̀. Ẹ ọmọ tí mo kọ́kọ́ bí ní ìdí ayé mi tó bá wà láyé, it should be 38, 39 years. Ìkan béèrè lọ́wọ́ mi pé ọmọ ọdún mélòó ni mí. Mo mọ̀gbà tí mo jáde school, wá lọ fi ṣí. Mo parí secondary school mi ní 1986. So gbèsìròlé fìyókù kún fìgbà so mọ̀ pé wọ́n dẹ́ ń fọjọ́ orí kún gbà yẹn. Mo tún pẹ́ wọlé ìwé kí n tó bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ lórí bàbá wọ Ọ̀nìrìṣà àti kábíyèsí ikú bàbá yèyé. Ẹ̀yin bàbá méjèèjì, ẹ má bínú. Ọ̀rọ̀ lè lọ sọ́tún kó lọ sósì, àmọ́ tá a bá sọ, màá dẹ̀ sọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho. Ẹ tètè send ẹ̀ sí àwọn boys tó máa ń jáde fún everybody yẹn. Pé èèyàn kan sọ̀rọ̀ tí èèyàn kan máa ní kó bọ́ta kó wá bẹ̀bẹ̀ kó ṣe bí tèmi ààrẹ Almaroof. Bẹ́ẹ̀ ni, eégún ńlá ti parí ijó ni mí, òkè ràbàtà tó ń di ẹnu aláṣejù ni mí. In tó máa múrù wà níbi tá a bá dé lọ́jọ́ orí yìí, ká tún wá máa ṣe kíni, ká máa là ń bẹ̀bẹ̀. Tí n bá ti sọ̀rọ̀, mo ti sọ. Ọba nìkan ni mo lè rí pé mo lè sọ̀rọ̀ sí tó máa ní bẹ̀bẹ̀ tí máa bọ́ta. Mo dẹ̀ máa bẹ̀bẹ̀ lénìí náà ní bíi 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 lórí àrùn ọba, torí mo ti ṣi ọ̀rọ̀ kan sọ níbi 3 years ago. Ọ̀rọ̀ yẹn ti wá bounce back nsìn. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ bá wà lórí bí, ẹ join ààrẹ Almaroof. Mo fẹ́ kẹ́ join mi ni o, mi ò fẹ́ kẹ́ wò ó ní pé ẹ kàn ń wò ó. Mo fẹ́ kẹ́ join because mo fẹ́ ká mú ọpọlọ nínú ọ̀rọ̀ tí gbogbo wa máa sọ. Ẹ má jẹ́ ká mú ìjà, ọpọlọ nìkan ní kẹ́ jẹ́ ká ṣí sílẹ̀, because tá a bá ṣí ọpọlọ sílẹ̀, possibility wà kó jẹ́ pé àwa gangan fúnra wa náà la máa da kíní irú fúnra wa. But èmi ò fẹ́ kó dàrú, torí mo ti rí àwọn tó pọ́n mi lé, mo ti rí àwọn èèyàn tó pọ́n mi lé gan gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́. Wọ́n dẹ̀ fún mi ní àpọ́nlé yẹn, àpọ́nlé yẹn dẹ̀ pọ̀.
Ní ti tèmi o.
Wọ́n dẹ̀ respect mi níwọ̀nba, àmọ́ mi fẹ́ kó pọ̀ jù. Bọ́ alákọ̀ọ́kọ́, kí n tó sọ̀rọ̀, ṣe rí gbogbo nǹkan tó ń sọ̀rọ̀ yìí, Ọmọgbọ́láhùn ò bá ní sùúrù kó tó sọ̀rọ̀. Má tí ì ní sùúrù, má tí ì sọ̀rọ̀ rárá, ò tí ì jẹ́ ń sọ̀rọ̀. Tí bá block ẹ̀ sí, ò ní gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ò bá kọ́kọ́ ní sùúrù kó tó máa fẹnu ẹja búrẹ́dì tí ò dáa, kó tó máa ní bàbá ẹ̀ ló bẹ̀rẹ̀. Why can't you just keep quiet? Kọ́kọ́ ní sùúrù kó gbọ́ ọ̀rọ̀ mi, tó jẹ́ pé orí ẹ̀ bá pé ni mi ì tiẹ̀ tí ì sọ̀rọ̀ tó ti ní ààrẹ Almaroof, you are the one causing this thing. Bọ̀ olórí burúkú ẹ, nígbà tí àwọn Awíkoko tó bẹ̀rẹ̀ sí ní bú Aláàfin kó ló di pé mo jáde, ṣó ṣí èrè ni àbórí bàbá ẹ̀ burú ni? Tó o bá ti ní sùúrù kó gbọ́rọ̀, àwọn block ò ní wulẹ̀ gbọ́rọ̀ rárá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lè ṣe é láǹfààní. Just keep away from my, ẹ má gbé mi kúrò lórí ibi tí mò ń lọ. Mi ì fẹ́ bẹ́ anybody ṣe pé mi ì dẹ̀ fẹ́ búyàn kankan. Just listen, respect yourself. This is my page. Ó gbọ́ Gbọ́láwọn àbí kí ló porúkọ ẹ? Just respect your page. Mo rí yín, bàbá mi Bámidélé, Ọlọ́run níjó bàjẹ́. Mo kí Àmọ̀tẹ́kùn Oòduà, bàbá mi Bámidélé ló jẹ́ rántí Àmọ̀tẹ́kùn Oòduà. Mo kí ẹ gan, ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómojúgun, ibi tó ti ń ṣe kíni, tó ti ń jẹ ká. Mo tẹ̀ ti gbàgbé, ẹ má bínú, bàbá mi Bámidélé, ẹ bá mi kọ́ sábẹ́. Tí wọ́n bá ń sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tó bá ń sọ̀rọ̀ Ọ̀yọ́, tó bá ń sọ̀rọ̀ Awẹ́, tó bá ń sọ̀rọ̀ Fìdítì, tó bá ń sọ̀rọ̀ Jóbèlè, tó bá ń sọ̀rọ̀ Ìbàdàn, gbogbo wa pátá ọmọ Ọ̀yọ́ ni wá. Èmi ò like kéèyàn máa dúró, kéèyàn máa dẹjà ogun lórí èèyàn kan. Ìwọ tó wá sọ èmi ní block ẹ bọ̀, máa sọ ọ̀rọ̀ tó béèrè pé mi ni mo kọ̀ sí ẹ, máa sọ ìdí, wàá wá fún mi ní ìdí tó fi jẹ́ pé mo kọ̀ sí ẹ. Tó wá jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ wà lórí Facebook ni, tó rọ̀rọ̀ tó ń sọ pé mo kọ̀ sí yẹn, I said it on the 10th of January this year. Kẹ́ wá go back to the history of Awikoko, go back to the history of Ologundudu, eh? Go back to the history of kí náà pè náà ja kí náà Àjànàkú, the Doctor Àjànàkú himself. Wọ́n fún mi message fún ẹ lánàá, mo fi Ọlọ́run búra. Ògúnlélẹ̀, ẹni tó jẹ́ Dr. Àjànàkú gangan, Èmi àti wọ́n pàdé nínú Washington DC. Ẹni tó bá mọ bàbá, ẹ pé bàbá yẹn, àgbàlagbà ọ̀jẹ̀ ni bàbá Àjànàkú. Dr. Àjànàkú ó ní agbára lẹ́kọ̀ọ́, ó ní agbára nílùú tàwa yìí náà bóyá ìjọmọ Nàìjíríà. Wọ́n ní wọ́ọ̀nù ẹ tó o bá fẹ́ rẹ́wọ̀n yìí lọ change orúkọ bàbá oníbàbá kò ní Àjànàkú, torí orúkọ ìdílé kan ni wọ́n ń bàjẹ́. Àwọn Àjànàkú family wá ń tẹ̀sí mi, mo ní jẹ́ ẹ̀mọ́ ni wọ́n ní kò ṣe bí àwọn. Now, let me go straight to my point. Let me go straight to my point. Ṣé rí, tí a bá ti fẹ́ ṣe nǹkan ní ilé ayé yìí, ẹ jẹ́ ká máa ru ọjọ́ ọ̀la. Ìtorí ẹ̀ mo ṣe sọ pé ìwọ ọmọ tó bá jẹ́ ọmọ 80, 90, year 2000 bí báyìí, before you talk to me, èmi Ààrẹ Almaroof, give me a respect. Respect mi, nítorí pé respect is reciprocal. But in as much tó bá ti fi lè bú mi bí báyìí, definitely bó ṣe ń bú bàbá ẹ lé nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n kọ́kọ́ remind yín kí n tó lọ síbi tí mò ń lọ. Ẹ jẹ́ remind yín. Ọdún yìí ni mo sọ̀rọ̀ wípé kí Ọ̀ọ̀ni má pè rẹ̀ ní olórí ọba mọ́. N tí mo sọ nìyẹn o. Ẹni tó bá wá ní òun ní record tí mo ti bú Ọ̀ọ̀ni, bí àwọn Awíkoko, Àjànàkú, Ológun Dúdú bọ́n ṣe ń bú Aláàfin, tó bá lè fún mi ní record yẹn bíbá bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú yẹn, tí mi bá fún ní 50,000 bíbá, ìka ìpè mí lọ́mọ àlè lójú ẹsẹ̀, bá transfer ẹ̀. Tó bá lè ṣú ẹ̀ sí mi bíi pé irú àwọn àbùkù tí àwọn Ológun Dúdú àti Awíkoko àtàjànàkú àtàwọn insult yẹn tó fi ń sí Aláàfin, ẹni tó bá lè send ẹ̀ sí mi bíbá 50,000 tó ní ààrẹ eléyìí ló sọ. Mo rántí gbogbo ohun tí mo sọ o. Ìgbà tí mo ní ibi tí máa ti bẹ̀bẹ̀ ní kódà má dọ̀bálẹ̀ ní tí mo ní Ìgbòho ju gbogbo ọba lọ. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ má bínú. Àwọn gbé èmi náà nítorí ibi tí mo rò pé ọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ lọ́bẹ̀. Ìgbòho ṣá is still my brother and is still ọmọ Aládìkúns. Bẹ́ẹ̀ ni, ìran bàbá bàbá ńlá bàbá wa, ọdẹ ni wọ́n. Ẹ lọ wádìí ẹ̀. Ọmọ Bàtálá Ládìkún. Tí ẹ bá wo bí ìtàn ṣe sopọ̀ mọ́ ilẹ̀ Yorùbá, ẹlòmíì gan jí oríkì, àwọn ò jí oríkì. Níjọ́ tí mo lọ sí Ìgbòho, mo sọ tí mo kí ara mi ní ojú ẹni tó jẹ́ ẹ̀gbọ́n Sunday Ìgbòho gangan. Bàbá yẹn, ẹ̀gbọ́n yẹn tínrín, ó ní body tí tó ní stature tó dáa. Stature ẹ̀gbọ́n yẹn dagan tó ò lè mọ̀ wípé òun gangan lẹ̀gbọ́n fún Ìgbòho. Tí mo kí bàbá yẹn wojú mi báyìí, mo ní yẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la kúrò ní Ìgbòho la wá tẹ̀lẹ̀ tí ó sọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ ló pín ká ní ìgbà tí ogun dé. Àmọ́ ta máa wá máa fi bu ẹnu àtẹ́ máa bu Aláàfin àbí ká máa bu lu Ọ̀ọ̀ni, mi ì sí lára wọn, mi ì sí lára wọn. Sórí mo lè jẹ́ òfù bọ̀ lọ́dọ̀ bàbá ẹni, mo lè jẹ́ òfù lọ́dọ̀ bàbá ẹni. Ṣó ti yé? Let me just block you. Ò tẹ̀ lè gbọ́ nǹkan mọ́ná. Ẹ ní ẹ má wulẹ̀ dá lóhùn, ẹ jẹ́ ẹ má wulẹ̀. Let me máa kọ́kọ́ report comment. N ti máa ṣe fún ilé nínú yẹn, mo dúró. You want to say this scam, fraud, adult harassment, suicide ni máa lò fún ẹ. Tí wọ́n bá block yẹ kó pè mí ní bastard mi. Ẹni sùúrù o, mo dúró tán fún ilé torí mo mọ̀ pé ẹ máa wá. Tábàdẹ̀ wo lórí burúkú, ó lè má jọ ọmọ Ilé Ifẹ̀. Ẹlòmíì nínú yóò mọ̀ tán lé bàbẹ́ ẹ̀. Ó ti yé. Prince, you are going. Àbí ṣèbó ni? Ṣèbí Prince náà ló comment yẹn? Jẹ́ kí n wo Prince Adébọ̀wálé. Ìwọ ọmọ ẹrú tó ń pèrè ń Prince, ọmọ ẹrú lásán lásán, òun náà máa ń pèrè ń Prince, ọmọ ẹrú. Àwa tá a dára wa mọ̀, ọmọ ẹrú ń pèrè ń Prince. Màá wá padà wá block ẹ̀ bọ̀, mo fẹ́ kó gbọ́ díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ ìtàn ìdílé bàbá tó bí wa o. Ọ̀pọ̀lọpọ̀ wa kàn ń pariwo Yorùbá nation, Yorùbá nation. Bọ̀ kí má sọ̀rọ̀ jù, kí má gùn jù. Màá máa ka comment lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Mi ìfẹ́ ka comment tẹ́lẹ̀ torí mo mọ̀ pé àwọn oní abusing yẹn wọ́n máa wá bíbá ẹ̀. Thank you, Ṣadé. Abusing me will not stop me to not say. Màá sọ, àbúrò Ọlọ́run níjó bàjẹ́, àbúrò mi lélẹ̀. Akúkú jọ gbé ni, ọmọ ìkéde lájọ ṣe ní sùúrù lérè. Bó tẹ̀ jẹ́ pé ọdún kéréje náà mo gbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi náà ni. She never disrespect me for once.
Bọ̀ ẹ̀yin ọmọ 80, àwa ti wà lórí Facebook láti 2008. Ìmí iṣẹ́ ìjọ ni ó ṣe ìrówó ra data tó jọ ní 2 years ni. 2008 láti wà bí. Bọ̀ ẹ jẹ́ mú yẹn lọ síbẹ̀. Now, èmi ò sọ pé ní òun ṣọba àgbáyé, ẹ fẹ́ kí n bú Ọ̀ọ̀ni ni. Bọ̀ ẹ má mi ní bú Ọ̀ọ̀ni, bọ̀ má sòótọ́ ọ̀rọ̀. Ẹ wá fa balẹ̀ kẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Aláàfin Ọ̀wọ́adé àti Ọ̀ọ̀nìrìṣà, wọn ò ní ẹni ẹ̀jẹ̀ kankan ò pa wá pọ̀ ní Ilé Ifẹ̀. Mo fẹ́ kẹ́ mú kíní ẹ̀ dání o. Ẹ̀jẹ̀ kankan kò ṣe kíní, kò pa Ilé Ifẹ̀ àti kò pa Ọ̀ọ̀nìrìṣà àti Aláàfin pọ̀ rárá. Tó bá níta lè jẹ́ papọ̀, òun ni oríkì tí aládìkú kì yẹn. Àwọn tẹ́jẹ̀ wà papọ̀ mọ́ nìyẹn. Àwọn tẹ́ ẹ lè ṣe ẹ̀jẹ̀, tó bá ṣe ẹ̀jẹ̀, tó bá ṣe DNA test mi, ẹ̀jẹ̀ mi ò lè sọ Ilé Ifẹ̀ láyé. Àwọn bàbá ńlá bàbá tèmi wá jagun bẹ̀ ni. Olókọ mi, mo rí ẹja rẹ Moruf. Ẹ kàn listing, mo fẹ́ kẹ́ kàn listing ni. That is how exactly what I want to do. But àwọn idiot wọ́n ti ń wá bíbá àwọn ọmọ 1980, àwọn 1990, àwọn year 2000 tọ́hún tí ẹ mọ̀ tán, ìtàn tán bá ń lẹ̀ náà sọ. But èmi ò ní láti sọ̀tọ̀ fún yín. Ẹ Abíọ́dún, mo lè má mọ̀ nǹkan tí mo sọ, bọ̀ bàbá ò mọ̀ tó mi. Mo fi Ọlọ́run búra, bàbá ẹ kò mọ̀ tó mi. Bíọ́dún, bàbá tó bí ẹ ni mo sọ, kò mọ ìtàn tó mi. Bàbá tó bí ẹ kò mọ̀ ìtàn tó mi. Torí bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́ máa bú yín nìyẹn, má dẹ̀ máa bú yín bẹ́ẹ̀. Ìwọ ti lọ́ọ̀tì ẹ nìyẹn. Now, Aláàfin àti Ọ̀ọ̀nìrìṣà, ààfin nǹkan kan papọ̀. Àìmí ń sọ fún yín pé Ọ̀yọ́ Aláàfin tán ní Ilé Ifẹ̀ ní ojúmọ́ retí mọ́ bẹ́lẹ̀ ayé. Bẹ́ẹ̀ ni, àmọ́ Ọ̀yọ́ Aláàfin títí wa, àwa rìn délé Ifẹ̀ ní Ilé Ifẹ̀ kọ́ nílé bàbá tiwa o. Anybody can Google, ẹ lọ find out ẹ. Ọ̀yọ́ rìn dé Ilé Ifẹ̀ ni. Àwọn bàbá ńlá bàbá tèmi jagun délé Ifẹ̀ ni kí wọ́n tó bá Ọ̀ọ̀ni. Oyè tí wọ́n ń jẹ ní Ilé Ifẹ̀ ọ̀tọ̀ kó tó di pé Ọ̀ọ̀ni dé. Bọ̀ mí ní lọ́bẹ̀ púpọ̀ lẹ́ni. Bọ̀ ẹ má máa kà wá pọ̀ mọ́. Mo ti ní mo fẹ́ sọ̀rọ̀ yẹn ti pẹ́. Aláàfin àti Ọ̀ọ̀nìrìṣà, aṣọmọ bàbá aṣọmọ ìyá, tẹ máa máa ní pé ẹ ti ríbi tí bàbá tí tọmọ tí bàbá tí ń gbà fọmọ, ta ni bàbá ta lọmọ? Mo ṣì ń bọ̀ lórí ẹ̀bọ̀, mo fẹ́ yànnà náà ọ̀rọ̀ ibìkan mi ní time láti máa máa jókòó sí orí Facebook láti máa máa sọ ṣe live. Tẹ bá wọ̀ ẹ́ rí pé mi ṣe live tipẹ́, mo máa sọ̀rọ̀ 10 minutes, má dẹ̀ post ẹ̀, but mo fẹ́ ṣe lé ní live ni nítorí àwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ jẹ́ kí wọ́n mọ òótọ́ ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì point tí mo fẹ́ máa mú wá fún yín lẹ́nu, mo fẹ́ kẹ́ máa kọ́lẹ̀ sórí ìwọ tó bá máa gbé ọ̀rọ̀ mi ní YouTube, tó bá fi caption burúkú sí orí ẹ̀, àbí ààrẹ Àmọ̀rúfù ti ṣépè fún lágbájá, ààrẹ Àmọ̀rúfù ti bú lágbájá, ààrẹ Àmọ̀rúfù, tó bá ṣáàyọ Aláàfin àti Ọ̀ọ̀ni kúrò sórí gbogbo àwọn yòókù yẹn, àsàmàfù wọn. Èní kọ́ la ti ń búra wa, kò dẹ̀ èébú ò lè so akọ̀ máa sọ́nà ni. Ọmọ Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mo dàgbà sí, Èkó ni mo ti ṣe kékeré mi, Èkó ni mo ti ṣoríire, Èkó ni mo ti gbé tí mo ti gbéra mi títí tí mo fi débí. Àbúrò mi Fọláṣadé wà ń bì. Iṣẹ́ tí mò ń ṣe òṣìṣẹ́ tó bò. Kódà èmi àti màmá wa, mo tún máa ń supply wọn nígbà yẹn. Àwọ̀ ò jalè ká tó wà lóyìnbó. Àwọn òde ń ṣẹni tẹ́ ẹ lè máa sọ pé ìlú òyìnbó dèrè, mo kọjá bẹ́ẹ̀. Ẹ gbàgbé. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ kó gbọ́ ọ̀rọ̀ ẹ̀ pọ̀ ni. Mo kọjá ẹni tẹ́ máa ní pé ìlú òyìnbó dèrè. Mo lo mọ́tò kí n tó kú ònlé. 20 something years ago ni mo ti dé ìlú yìí. Ẹ wá sí 20 yẹn, kẹ wá wo ìgbà náà, kẹ wo ayé 1993, 94, 95 tí ojúgun sì wà níbi tó wà, níbi tá a sì ní ọ̀dọ́ tí mo légungun tí mo ṣiṣẹ́. Dáńfó méjì káàkan, mọ́tò mẹ́ta ni mo lò kí tó kú ònlé. Ọ̀kadà tún kọ́, kí ló ń ṣe yìí náà? Yeah, okay, ìwọ náà lọ. Ẹ ní sùúrù, Mr. Ẹ ní sùúrù. Tó bá ti ń wá bẹ́ẹ̀ yẹn, ojú ẹsẹ̀ tó bá ti ń wá bẹ́ẹ̀ yẹn ni màá máa lé wọn dànù. Kò le rárá. Ẹ filẹ̀ ẹ band confam. Kò le. Mo ti sọ tó bá kò sí, ò lè rí péjì mi mọ́. Ẹ má wulẹ̀, ẹ má bá wọn fa o. Alájà gbogbo yín, ẹ má bá wọn fa, ẹ fi wọ́n lẹ̀, let them talk. Tí bá ti ń rí, ẹ kàn máa pin, ẹ máa fi rẹ́dẹ̀ẹ̀dì sí. Tí bá ti rí rẹ́dẹ̀ẹ̀dì ńbẹ̀, má kàn máa parí. Wọn fẹ́ gbọ́ ni, ó yẹ kán ní sùúrù kan tó búyàn. Okay, now Mo mọye mọ́tò tí mo lò kí n tó débí báyìí. Ọ̀rọ̀ yẹn kọ́ la bá wá. Mo kàn fi ń kún ni kẹ́ ẹ lè mọ̀ pé mo ti kúrò lẹ́ni tẹ́ máa bú tẹ́ máa ní ẹ́. Nígbà tó náà dá Amẹ́ríkà, ó wá ń ṣe gàlè, ó ń ṣe gàlè. Mi ì gbé Kánò tì níjọ́ mo ti dé lu ìmára mọ́tò mi káàṣì ni. Nítagbára mi bá dẹ̀ ká ni. Ta lélẹ̀ náà òkè. Ọmọ àlè Yorùbá òun náà ń lọ. Ẹ máa já, ẹ ṣáà máa jẹ́ máa rí. Bẹ́ẹ̀ ṣe fún mi yẹn bẹ́ẹ̀ ni ṣe máa yẹ bí ṣe ń delete wọn. Mo ń fi wọ́n sí spam straight ni. So now, ibi tí mo wá ń lọ sí, because tí mi bá lè tẹ̀sẹ̀ mi ní rí àwọn comment yẹn, ẹ máa bá mi fi red sórí wọn. Tẹ́ bá ti rẹ́ni tó sọ̀rọ̀ burúkú, ẹ fi red sórí wọn. Àní ẹ fi red sórí wọn. Don't reply them. Àbúrò ìyàwó ẹ má reply wọn, ẹ̀gbọ́n ẹ má reply wọn. Ẹ kàn fi red red, tẹ́ bá ti fi sí, màá ti rí pé ẹ ti fi red sórí kíní ẹ, màá kàn delete ẹ ní. Now, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ, ẹ̀jẹ̀ kan kò pawápọ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni. Ìtàn tẹ́yìn gbé wá yẹn, ìtàn tí ẹ lè sọ nígbà ayé bàbá Adéyẹmí tí bá máa ṣe settlement bọ̀, máa kọ́kọ́ sọ̀rọ̀. Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ rí. Ọba Lámídì Adéyẹmí kú. Immediately mo rí Alimi Azeez. Immediately tí bàbá kú báyìí, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ tí wàhálà ti dé gangan rèé. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ yín ò wò ẹ ṣí àkíní kó lè kan ọmọ Ilé-Ifẹ̀, kó kọ ọmọ Ìbàdàn, kó kọ ọmọ Ògbómọ̀ṣọ́, àtàwọn ọmọ àlè tó jẹ́ pé under Ọ̀yọ́ State náà wà táwọn náà ò mọ̀ tán, tí wọ́n dẹ̀ lè lọ béèrè lọ́wọ́ bàbá wọn pé dádì ẹ ti ẹ̀ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, báwo lọ̀rọ̀ ẹ ṣe jẹ́? Àfi táwọn dádì yìí náà ò bá mọ̀ tán o. Torí gbà tá a wà tí gbogbo wa kàwé àmọ́ tá a kà á school. Àbàbá mi bá mi délé wà ń bì. Àmọ́ tá a kà á school now. Gbogbo wa la lọ school now. Gbogbo wa la lọ sí school. A dẹ̀ bá ìtàn. Fúlàní Haúsá gba ìtàn lọ́wọ́ wa bọ̀ kí n má tó wá lọ bẹ̀yẹn. Point gangan tí mo fẹ́ mú wá tí máa fi parí kíní ni pé ẹ̀yin èèyàn, ẹ má pe Aláàfin ní aláṣejù mọ́. Ẹ má pe bàbá Ọ̀nìrìṣà náà ní aláṣejù mọ́. Àmọ́ màá sọ kọ́kọ́ fún kábíyèsí Ọ̀nìrìṣà lénìí. Kábíyèsí, mo wólẹ̀ o. Ibi tí kábíyèsí Ọ̀nìrìṣà òníkílẹ̀ mìtìtì ojúrabẹ̀sà ọkùnrin ogun, ẹ béèrè pé kí ni mo fi ń pè lójúrabẹ̀sà. Àwọn tí wọn bá kọlà fún òun náà máa ń pè ní ojúrabẹ̀sà nílé Ifẹ̀. Mi ìdẹ̀rù pọ́n kọlà nílé Ifẹ̀, I don't think so. Àwa ń kọlà lọ́yọ̀ọ́. So báwo la ṣe wá papọ̀? Báwo ni blood wa ṣe rẹ́pọ̀ mọ́ra wọn? Ọlé Ifẹ̀ ń kọlà, àwa ń kọlà ní Ọ̀yọ́. Mẹ́fà, mẹ́rin, pélé, mẹ́ta, bá ṣe kọ́ nìyẹn, mẹ́jọ ìlà wa lọ́yọ̀ọ́ nìyẹn. Àwa ń kọlà lọ́yọ̀ọ́. A ní nǹkan kan táwa àti Ọ̀ọ̀ni fi papọ̀ rárá. Mo fẹ́ kí gbogbo èèyàn ọmọ Ilé Ifẹ̀ máa gbọ́. Ìtàn tẹ́mi ń sọ yìí, ìtàn tó máa dúró títí ni. Nǹkan kò rí léètì pọ̀ mọ́ Aláàfin àti Ọ̀ọ̀ni Ifẹ̀. Ọ̀rẹ́ ni wọ́n ṣe. Ọ̀rẹ́ bàbá jagun dé Ilé Ifẹ̀. According to history, ta tún gbọ́ lẹ́nu àwọn òpìtàn, apart from Laji Abbas, bàbá jagun dé Ilé Ifẹ̀. Ìgbà tó jagun dé Ilé Ifẹ̀, ó bá àwọn èèyàn bẹ̀ before kó tó di pé Ọ̀ọ̀ni dé. Ọ̀ọ̀ni wá jẹ́ abọ́ rẹ̀ fún gbogbo ìlú Yorùbá. Wọ́n jọ sọ jagunjagun là wa. Aláàfin jagun ni. Bá ṣe ń sọ yìí, ọ̀rọ̀ tí kábíyèsí ń sọ tó sọ pé tó ń dìbọ́ǹkì náà, kábíyèsí náà sì tún jagun ni. Ogun ìbọn àti òsímọ̀, egun ẹnu àtogun pépà, òun làwọn bàbá wa ń bára wọn jà. Tó bá ríra wọn lọ́la, wọn máa kíra wọn. Bọ̀ ṣe rí ibi tí nǹkan ò ti yé ẹ̀yin, ibi tí nǹkan ò ti yé yín, tí ò ti yé, ẹ má bínú fẹ́ ò bóyá mo ti ní mẹ́sẹ̀gì ni. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ rèé. Bàbá wọn onírìṣà òrìnkílẹ̀mí kábíyèsí, mo tún kí ilé ẹ̀kọ́ sí kábíyèsí onírìṣà. N tó lè fa kíní kí wàhálà má sí mọ́ láàrin ọmọ aládé, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí èmi gan ò láìkí ẹ, èmi ò ń bú èbú. Èyí tí wọ́n ń gbé Ọọ̀ni tó ń fa Aláàfin létí, èyí tó ń gbé Aláàfin tó Ọọ̀ni ń tẹ̀bá tó ń tẹ̀ fún gbogbo yẹn AI tó ń ṣe yẹn, wọ́n ń ba nǹkan jẹ́ ni. Àwàdẹ̀la ẹ̀yin bàbá yìí lẹ fà á, ẹ̀yin bàbá méjèèjì yìí lẹ fà á, torí mi ní sọ, mi ní sún sẹ́gbẹ̀ẹ́ kí n sún sósì, kí n má sọ, kí n má wà àárín ni mo fẹ́ wà. Bàbá wa Aláàfin, ẹ̀tọ́ ẹ̀ ló jà fún. Bàbá wa Ọọ̀ni, ọ̀rọ̀ nǹkan tẹ́ ẹ ṣe yẹn ò ń ṣe nǹkan tó dáa.
Àwọn ò ní ever bóyá àwọn ò ń ṣọmọ àlè lọ́yọ̀ọ́. Ọgbọ́n tó fi kọ́ wa àti ìmọ̀ tó fi kọ́ wa lọ́yọ̀ọ́ ò ní kéèyàn máa bú ọba. Olórí burúkú ni ọmọ tó bá ń bú ọba. Apàtẹ tí ò ní tà lẹni tó bá ń bú ọba. Ẹni tí ò bá fẹ́ kí ìdílé ẹ̀ kó da, ẹni ló ń bú ọba. Ẹni àdánù ló ń ṣépè fún ọba. Ẹni tó ń wò sùsùn ló máa máa bú irú àwọn Ọ̀ọ̀ni, ló máa máa bú irú àwọn Aláàfin. Ó yẹ kẹ́ ẹ dúpẹ́ wípé ayé ti dayé ọ̀làjú. Aláàfin Ṣàngó tẹ́ ń bú yẹn, tó bá rí ń kọ́ọ̀sì lórí yín lásán, wàá kàn kú pi bí iná wẹ́dà àwọn onímọ̀ kan tó pẹ̀lú míì. Bọ́ àwọn bàbá yìí ti gbé gbogbo agbára ẹ̀ lẹ̀, kì í ṣe pé kò sí. Bọ̀ yìí tẹ́ ń bá Aláàfin ṣe yẹn, ẹlòmíì àṣíjú wo kíní Ṣàngó gbà mí báyìí kò ní délé pé. Àmọ́ àní ṣe yẹn. Alágbára làwọn bàbá tèmi o, jagunjagun làwa o. A lè dúpẹ́ pé àwọn bàbá wa lórúkọ nílẹ̀ Yorùbá tí ò lè parẹ́ di ọ̀la. Kí ló ṣẹlẹ̀? Ìtàn mélòó lẹ ní nílé Ifẹ̀? Tá a bá wá ń sọ̀rọ̀, tá a bá fẹ́ kó dìjà, ẹ fún mi níye ìtàn tẹ́ ẹ ní ní kóòtù òjíire tẹ́ láti wá yẹn. Àwọn ò wá láti Ilé Ifẹ̀ o. Bàbá wa wá sí Ilé Ifẹ̀, ó jagun, ó dẹ̀ ní kí bàbá Ọ̀ọ̀nìrìṣà láyé ìgbà yẹn, àwọn ń ṣe abọ́ rẹ̀ fúnlẹ̀ Oòduà. Gbogbo àwọn bàbá bàbá ti support. Ẹ refuse láti gbọ́. Ẹ lọ ka ìwé, ẹ ka ojú ìwé, ẹ má lọ ka ẹ̀yìn, ẹ ka ojú ìwé, ẹ ka ìwé Yorùbá. Wọ́n ti gbé history kúrò lẹ̀, ó wá da gbogbo nǹkan rú. Ìdí àkọ́kọ́ rèé, ibi tí Ọ̀ọ̀ni ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí bàbá wa Ọ̀ọ̀ni kábíyèsí tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Bàbá wa Ọ̀ọ̀ni ò ní ẹ̀tọ́ kankan nínú òfin láti fi èèyàn jẹ oyè ilẹ̀ Yorùbá. Bàbá wa Ọ̀ọ̀ni ní ẹ̀tọ́ láti fi èèyàn jẹ oyè Oòduà ni wọ́n ní kó jẹ́. Aláàfin là ń pè ní ọba ilẹ̀ Oòduà, ọba ilẹ̀ Yorùbá. Ìgbà tí àwọn òyìnbó dé, iṣẹ́ tó ń bá lọ́wọ́ Aláàfin, àwọn kan wá sọ pé òyìnbó ló change story mọ́ wa lọ́wọ́. Òyìnbó bá nǹkan kan kó tó di pé òyìnbó lè kọ, kó òyìnbó kó tó lè kọ writing lórí ẹ. Bí ṣe wàyí sí, tí bá fẹ́ apply fún job tí mo mọ̀ pé mo fẹ́ gbowó gidi, wọ́n máa wo gbogbo ibi tí mo ti ṣiṣẹ́. Wọ́n máa pe at least one, two, three company. Wọ́n dẹ̀ máa pè wọ́n pé ẹni tá a pè yìí, ẹni yìí a fẹ́ gbà síṣẹ́ ni. Kí ni àwọn olóyìnbó ń pe kí ni ẹni resume? Wọ́n á kọ́kọ́ wo resume lẹ, alpha bí resume lẹ ṣe dáa tó. Tó bá pe company mẹ́ta, tó bá tó wá feel, tó bá ní pé kọ́ máa pe company, ò ní ríṣẹ́ yẹn. Tó bá ní kàwé kọ̀, sọ fún wọn pé yes, mo tún sún fún ẹ̀yin òpònú ni kẹ́ ẹ gbọ́. Tó bá wo resume lẹ yẹn, wọ́n wá pe àwọn company tó ti bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. Àwọn náà máa ní, ah, wọ́n ní, ah, bọ̀bọ́ àrẹ àmọ̀rúfin ó dáa. Tó o bá da, wọn máa sọ ń bẹ̀. Tí company yẹn bá fẹ́ gbà ẹ̀, máa wọ́n ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ gbà ẹ̀, ò ní gbọ́ lọ́wọ́ látọ̀dọ̀ wọn mọ́. Bàbá yìí rìn débẹ̀, ó bá wọn jagun, wọ́n dẹ̀ jọ dúró, wọ́n jọ ṣe bí ọ̀rẹ́ àtàbúrò. Ẹ má jẹ́ ń lọ bẹ̀ bíkọ́ mi fẹ́ kí n resume, mi fẹ́ go deep kó má di argument. Bàbá wọn ní wọ́n kọ́kọ́ fi Alexandra, àwọn nǹkan tí bàbá wa ò ní ṣe rèé, Alexandra Ọláṣílé, wọ́n fi jẹ Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá. Ṣe pé mo sọ́nú ọ̀rọ̀ mi jẹta pé màá Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá yẹn, ó yẹ Ọ̀yọ́mèsì. Báṣọ̀run ló lórí Ọ̀yọ́mèsì, Àgbákin ló sì kejì. Kí ló dé tí bàbá wa Ọ̀nìrìṣà mú oyè Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá tí ò bá sí pé bàbá wa ń tọ́jà? Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀, ẹ̀yin èèyàn. Ẹ má wú tìtorí pé selfish interest wa, not just because nítorí pé ẹ like Ọ̀ọ̀ni, ẹ wá ń support evil. Ikọ́ sílẹ̀ Nàìjíríà ò ṣe lójútùú nìyẹn. Táwọn ọmọ wa bá mú àwọn tó bá wọ àwọn Chinese yìí sí, àwọn náà ń ṣe fóònù kéékèèké, àwọn náà ń ṣe TV tó ń gbé gbogbo àwọn nǹkan tá à ń rà lórí TikTok sí, àwọn ọmọ kéékèèké náà ń ṣe, nítorí pé àwọn bàbá wọn ò fi irọ́ bẹ̀rẹ̀, wọn ò fi irọ́ pilẹ̀ kíní fún wọn. But àwa ń fi irọ́ pilẹ̀ ọ̀rọ̀. Bàbá wa mú oyè Ọ̀yọ́mèsì méjì. Ẹ mọ̀ pé mi sọ deep ńjọ́ yẹn, mò ń sọ mo ní ibi tí bá ti dé màá hẹ̀ dẹ̀. Bàbá wa mú oyè Ọ̀yọ́mèsì méjì, wọ́n fi ṣe Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá, which is tí gbogbo àmọ̀ yìí pé Ọ̀ọ̀nìrìṣà ò ní ẹ̀tọ́ láti fi hàn jẹ oyè Yorùbá. Kí ló dé? A ní Aláké, a ní Àwùjalẹ̀, alóṣèmọ̀wé, alọ́bọ̀ Èkó, gbogbo àwọn ọba ńláńláńláńlá, wọ́n ń fi àwọn èèyàn joyè, ẹ̀rí kan fi Yorùbá síbẹ̀. Ok, kí ni the reason why tó ṣe jẹ́ pé Ọ̀ọ̀ni àti Aláàfin nìkan ló ń jà. Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó yẹ pé tí n bá sọ ó lè túlẹ̀ Yorùbá ni, bọ̀ mi ní sọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn wèrè tó ń sọ̀rọ̀, àwọn blogger tó àwọn awíkoko tó ń ṣépè fún bàbá wọn, tọrọ pàláàfin làwọn fi ń ta yín, àwọn tó jẹ́ pé ẹ̀yìn ọjọ́ ọ̀la wọn ò lè dá. Ológun dúdú oní diabetes, ọjọ́ ọ̀la ò lè dá. Ó tún ṣe rẹ́kọ̀dù fáláàfin bọ́ ọmọ Ilé-Ifẹ̀ ò rí yẹn. Táàrẹ bá ti wá sọ̀rọ̀, ọ̀rọ̀ tààrẹ yẹn lè máa mú dání. Èmi ní ọpọlọ, àgbàlagbà ni mí, mo dẹ̀ mọ ìtàn, mo mọ history tí mo mọ̀, èyí tí mo tún gbọ́ lẹ́nu ìyá bàbá mi gan, ó sì wà nù mí dọ̀la. Kí ló dé tó wá jẹ́ pé Ọ̀nìrìṣà mú Àgbákin Báṣọ̀run lẹ̀ Yorùbá tó lọ fi èèyàn kan jẹ́? Màmá gé kò wá sí oyè tí Ọ̀ọ̀ni lè jẹ tí ò bá fi yàn sí, tó bá fi wọ́n jẹ oyè míì tí bàbá wọn Ọ̀ọ̀ni lè fi wọ́n jẹ nílẹ̀ Yorùbá, ẹ lè gbóhùn wọn. Ẹni tó ń pè tó ló ń jẹ Àgbákin ilẹ̀ Yorùbá sìn, ẹjọ́ tó lọ, èèyàn mélòó ló gbọ́ ohùn yẹn tí ò bá ṣe àtà sọ́nbì? Immediately tí bàbá ikú bàbá yèyé, bàbá ikú bàbá yèyé pass, immediately yẹn gangan gangan, ó ní bàbá wa Ọ̀nìrìṣà náà lọ fi oyè yìí jẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìbéèrè ni o, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Immediately tí bàbá Adéyẹmí kú, bàbá ọwọ́ Ọ̀nìrìṣà, bó ṣe láwọn respect Aláàfin tó, bàbá wa wá ń ṣe, wọ́n wá ń ṣe bíi pé wọ́n ń jẹni fẹ́ni. Bàbá wa Ọ̀ọ̀ni ò ṣe yẹn lójú Aláàfin o. Ẹ gbọ́ ọ̀rọ̀ mi, ẹ má ẹ gbàgbé sentiment, ẹ jẹ́ ká sọ̀rọ̀ straight, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí ọmọ Yorùbá. Bàbá wa Ọ̀nìrìṣà ò ṣe yẹn gbà tí Aláàfin wà láyé o. Kọ́lá fẹ́ fi èèyàn jẹ Báṣọ̀run Àgbákin, ṣé Ọ̀ọ̀ni lè ṣe lójú Aláàfin? Aláàfin máa gbá lẹ́tà ni. So ẹ respect Aláàfin tó lọ, ẹ wá fẹ́ tàbùkù eléyìí. Tó bá jẹ́ àwọn ọmọ Ọ̀yọ́ kan ló ń pè yín, bàbá kò lè work. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn ní number one ìjà. Èmi nìkan ni mo jáde. Nígbà tí mo pe gbogbo àwọn bàbá bá sọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ Mèsì, wọ́n ní ṣe mo mọ̀ pé kò sọba lórí ìtẹ́, kò sí nǹkan táwọn lè ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ adé jẹ kò jẹ kò tí ì pósù 6. Ọ̀ní àbáwọ̀ Ọ̀ní kábíyèsí, wọ́n tún mú ẹlòmíì, wọ́n fi jẹ kí náà pè náà, wọ́n fi ẹlòmíì jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá land. Wọ́n fi jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá land. A ní pépà yẹn lọ́wọ́. Nígbà tí kàtàlá wa burst, bọ̀bọ́ yẹn wá lọ change ẹ̀ lórí page ẹ̀ sí ọ̀kan lọ́mọ Oòduà. Òun ló fa ìdí tí Aláàfin fi sọ̀rọ̀ wípé òun fún Ọ̀ọ̀ni ní 48 hours. Ẹ jẹ́ wá sọ túmọ̀ 48 hours, kì í ṣe pálàfin lẹ́gbàá tó fẹ́ já fún Ọ̀ọ̀ni. Lẹ́yìn 48 hours, ọ̀rọ̀ yẹn lọ court ni, kò yé yín ni. Ó ti fún gàbùjọ́ méjì kan fi think about it. Wọn ò nídìí láti pè, torí ìgbà tí Ọ̀ọ̀ni máa, àwọn kan ní pé kí ló tá Aláàfin ò pé Ọ̀ọ̀ni. Ìgbà tó Ọ̀ọ̀ni máa fi ọ̀kan lọ́mọ jẹ, ṣó pé Aláàfin pé mo fẹ́ fi lágbájá jẹ oyè? Possibility wà k'Aláàfin support ẹ̀ pé go ahead, go and do it. Gbogbo ara mọ ẹ̀tọ́ wa. A sọ pé orírun Ilé Ifẹ̀, orírun Ilé Ifẹ̀ tẹ́ sọ yẹn wẹ́, but àwọn ò ní any blood relation tó ẹ̀jẹ̀ wa ò papọ̀ mọ́ Ọ̀ọ̀ni rárá. Torí àwọn bàbá tí wá wá síbẹ̀ ni wọ́n jagun délé Ifẹ̀ ni, wọ́n bí Ọ̀rànmíyàn nílé Ifẹ̀, wọ́n ti yí tán, wọ́n ti yí padà. Àní kẹ́ máa fi red sí, ẹ fi red sórí ẹni tó bá ti sọ̀rọ̀. Mi ìfẹ́ kán change mind mi. Nǹkan tó rí nìṣẹ̀lẹ̀ nìyẹn o. Ẹ wá wí, gbogbo yín wá ń pariwo pé Aláàfin ló ń tọ́jà. Ó ní mi fi sọ̀rọ̀ bàbá ẹlẹ́bùbọn àbẹ́lẹ́bùrúbọn whatever tó bá wù yín kẹ́ pé bàbá yẹn. Ó ní mo fi sọ̀rọ̀ bàbá yẹn ní ìjẹta. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ rí pé ẹ rí kìnìún níbi tó jókòó sí, ẹ wá ń fà á rù. So ẹ fẹ́ kí Aláàfin keep quiet, kẹ́ máa gba ipò ẹ̀ ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀ kábíyèsí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ ẹ da omi tútù sílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí ìjà ṣẹlẹ̀ mọ́. Nǹkan tó bá tọ́ sí ní Ilé Ifẹ̀ ẹ ṣe. Àti ìtóbẹ̀ wọn bí wa dá lọ́yọ̀ọ́ ká gbé oyè tó jẹ́ oyè Ilé Ifẹ̀ ká gbé fún yàn, yóò tọ́jà náà. Then ẹ̀ẹ̀kan ń bínú Ọ̀yọ́ for nothing.
Ìjà wo lọ̀yọ́ tọ́? Ìjọ ò lẹ́yìn ti rí ọba Èkó kẹló ló ń fìyàn kan abẹ́ rí Aláàfin kó kọ lẹ́tà sí wọn lẹ́kọ̀ọ́ pé ẹni tó fi jó yẹn yọ kúrò? Wọ́n máa fi wọ́n jẹ chieftaincy tó máa fún wọn, wọ́n máa sọ kòrókòrò ni. Torí gbogbo àwọn ọba tó wà lórí oyè lọ́wọ́ tá a wà yìí, gbogbo ọ̀nà kàwé náà mọ̀ pé it's only Aláàfin is the Aláàfin of Yorùbá land. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ lórí ẹ̀. Bàbá wa, ẹ bá wa tún àárín yẹn ṣe. A ní kó fi kíní sórí ẹ̀ kí lè mọ ẹni tó sọ kí n yọ kúrò. Ó ní láti dáyọ̀ kankan lóhùn. Ẹ má dáyọ̀ lóhùn bíbá ẹ. Tẹ bá ti fi rẹ́ẹ̀dẹ̀ sórí ẹ̀, máa yọ. Tó bá pọ̀ ọ̀rọ̀ èébú ló sọ, ẹ máa yọ, because bẹ́ẹ̀ ṣe ṣe mí ní rí. Don't reply them, just put red head on it, that is it. Tẹ bá ti fi red head sí, máa ti mọ̀ pé comment ò dá, máa dẹ̀ ban ẹ̀ kúrò lórí péjì mi, kó lọ sí péjì àwọn ará Ilé Ifẹ̀. Wọn ò ní gbóòótọ́ ọ̀rọ̀. Tó bá dẹ̀ wú ọ̀pọ̀lọpọ̀ nu wọn yìí, wọ́n ń sọmọ fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn ń sọmọ fẹ́ rárá. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ rí léètì mọ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn ní ọba àlú wọn, wọn ever post ọba àlú wọn rí. Kí ló ṣe yìí? Ṣe ni pé kò sọpọ̀ lọ́nú ọ̀rọ̀ yẹn? Ẹ gbé ọba àlú ẹ̀ ga. Tírò àwa yìí bá dákẹ́ ni ẹ fẹ́ tẹ Ọ̀yọ́ rí. Ọ̀yọ́ ń ṣe ìlú tẹ́ lè tẹ̀rí o. Ẹni tẹ́ gbé xx sí lórí, ṣé kí n yọ ni? Torí mi mọ x yìí, logo tó wà ń bẹ̀ yóò dáa. Mo lè báǹdẹ̀ bọ̀ mi. Ẹ jẹ́ kí n máa bá ẹ jẹ́ wo. Gbẹ́nu òṣì lọ, Babátúndé, orí ẹ burú. Kí má mọ̀ gẹ̀ẹ́nì ẹ ti ṣù. Ṣé wọ́n mọ nǹkan tó ń sọ? Ẹ mi ì dẹ̀ fẹ́ búyàn o, brother, mi ì fẹ́ bú ẹ o. Ẹ kọ́kọ́ lọ máa lọ gbọ́ nǹkan tó lógún dúdú sọ kó tó ní èmi náà ní ẹ̀tì tèmi, mi náà ní nǹkan tó ń ṣe mí lágọ̀ọ́ ara. Mo lè bù torí èbú tá a bá rí, tá a bá fi bu la máa bu. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní bu èmi, ń bo nìwọ́ wà? Nígbà tó gbé ìyàwó mi ṣépè, tó gbọ́ ọmọ mi ṣépè, ń bo ló wà? Kí ló dé máa ń ṣe bí ẹni pé mi and I don't want to, mi ò fẹ́ sọ̀rọ̀ rárá, but I must to say this. Nígbà tó wá ṣẹlẹ̀, ìjà wa lọ láàrin wa, wá lọ láàrin wa. Now, ọ̀rọ̀ lórí olóyè Adéyẹmọ Ìgbòho, ọ̀rọ̀ lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ bọ́ síta, wọ́n ní ọ̀rọ̀ tí Sunday sọ ó dáa, ọ̀rọ̀ tí Sunday sọ kò dáa. Àwọn kan ní ṣèbóríkì lásán ni. Àà, kí ló dé? Ẹ mọ̀wé tí Yorùbá pa ni, a kì í dáni níbi tí wọ́n bá ti ń jà, a kì í dá orin níbi tó bá ti ń jà. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀ tó mọ̀ kínní yẹn, ẹ get me wrong, ẹ get me right kí tó sọ̀rọ̀. A kì í dárin níbi ìjà. Báwọn bàbá wa ṣe sọ nìyẹn. Torí tó bá dá níbi ìjà, á tún jẹ́ kíjà lọ sókè ni. Màá fún aláránlárán bọ̀ tí n bá wá sọ̀rọ̀ yìí tán o, ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ Yorùbá Nation, ẹ ṣẹ̀ máa bú mi, kẹ́ wá bọ́ta fún Sunday, kí bàbá ńlá ẹnìkan tó bá bí dánú yín kó wá sọ fún mi pé kí wá ṣe apologize. Ẹ fẹ́ ní star. Ọ̀pọ̀lọpọ̀ tó ti dárúkọ nínú dárúkọ mi nínú yín, mi ò dá lóhùn because àwọn kan wà pé mi gbọ́dọ̀ máa dá lóhùn. Ṣe bá rí Yorùbá Wuyì bóyá ṣe ṣó títí ẹ̀, a rí Yorùbá Wuyì bóyá ṣe ṣó náà, a rí bó ṣe gbé ọpọlọ lẹ̀. Ẹ̀yin kan torí selfish interest, ẹ sọ òótọ́ fún ọmọ Adéyẹmọ, ẹ fẹ́ rán lẹ́wọ̀n, ẹ fẹ́ pa á. Màá wá sọ tèmi. Oríkì ilé bàbá tèmi gangan, Sunday tẹ́ ń sọ yìí, ọmọlé kan náà ni wá. Àwọn bàbá mi kú òun bẹ́ẹ̀, Ọ̀yọ́ náà tẹ̀dó sí. Ṣe bá rìn láti ibì kan dé Ìgbòho, wọ́n sin ọba mẹ́ta sí Ìgbòho. Gbogbo alámọ̀ yẹn Aláàfin ni. Èyí táwọn dèdèrè kan lọ ń gbé píṣọ ọba pé ọba ọ̀rọ̀ pọ̀tọ́ níyùn tó sin sáàfin leléyìí o. Ṣé wọ́n á sọ fún ẹ pé ọ̀rọ̀ pọ̀tọ́ níyùn ṣé aládìkún ni? Torí kò yé mi, ẹ̀ ń wádìí, ṣé aládìkún ni ọ̀rọ̀ pọ̀tọ́ níyùn? Ṣé kì í ṣe Aláàfin Ọ̀yọ́ ni?
Wọ́n jagun débi tán wà ní. Ẹni tí ò bá mọ̀ kó mọ̀, ẹ gbọ́ tèmi lénìí. Tí ẹ bá wá confirm ọ̀rọ̀ yẹn, ẹ lọ pe Laji Abbas kẹ́ni ààrẹ sọ nǹkan báyìí, àbí ká pé àwọn òpìtàn òpìtàn gidi yàtọ̀ fún tó tún yàtọ̀ sí Laji Abbas, tó tún ju Laji lọ, ẹ bèrè lọ wọn. Kí ló dé tá ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún Sunday? Ẹ má pa Sunday, àwa fẹ́ràn ẹ. Ṣé bẹ́ẹ̀ mi mo fẹnu sọ̀rọ̀ bíi tí mo ní Sunday ju gbogbo ọba lọ? Ẹ mọye èpè tí mo gbà àti yákẹsẹ̀ tí tó ń dá sọ̀rọ̀ tí ò kàn mọ́ ń bọ̀ lórí ọ̀rọ̀ títí ẹ. Ìdóbògún ni mi Akínlàjà. Èpò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ kọ̀ tí ò lọ́kọ fẹ́, tó mú kínkín tó fi gbaya lọ́wọ́ aláya. Ẹ jẹ́ wá fún yín ní action because mo ready kíní láti ṣe ni.